Ó ń rúgbòó bọ̀, wọ́n ní igbákejì Sanwó-Olú ti búra lamẹ́ríkà tẹ́lẹ̀ póun ò sọmọ Nàìjíríà mọ́. Agbẹjọ́rò kan tó ń ṣojú fún iléeṣẹ́ tó ń rí sí ìwọlé àti ìjáde nílẹ̀ Amẹ́ríkà, ìyẹn US Immigration, Amòfin Olùbùsáyọ̀ Fáṣídì, ti ṣàlàyé níwájú ìgbìmọ̀ tìrìbùnà tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò nípìnlẹ̀ Èkó, Lagos State Governorship Election Petition Tribunal, pé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ọbáfẹ́mi Hamzat, ti wà lábẹ́ ìbúra pé òun kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Wọn ló lọ́mọ ilẹ̀ Amẹ́ríkà lòún fẹ́ máa jẹ́, ó sì ti tọwọ́ bọ̀wé ọ̀hún tipẹ́ ṣáájú ètò ìdìbò tó kọjá yìí. Níbi ìgbẹ́jọ́ àwọn ẹ̀sùn tí olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Gbadebo Rhodes-Vivour, fi kan àjọ elétò ìdìbò ilé wa INEC, gómìnà Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat lọ̀rọ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù kẹfà ọdún yìí. Fáṣídì tó yọjú síbi ìgbẹ́jọ́ náà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹlẹ́rìí Rhodes-Vivour tako ìjáwé olúborí Sanwó-Olú ṣàlàyé nígbà tí agbẹjọ́rò Rhodes-Vivour, amòfin àgbà Dókítà Ọlámídé Ayẹni, ní kó sọ ohun tó mọ̀ nípa jíjẹ́ ọmọ onílùú Hamzat lamẹ́ríkà. Ó ní nítòdodo olùjẹ́jọ́ kẹta yìí, ìyẹn Hamzat, tọwọ́ bọ̀wé láti jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà nínú fọ́ọ̀mù 8 CFR 337 àti N400. Ó sì kó àwọn ẹ̀dà fọ́ọ̀mù ọ̀hún kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó síwájú àwọn adájọ́ kí wọ́n lè gbà á wọlé. Àmọ́ agbẹjọ́rò Hamzat àti Sanwó-Olú, amòfin àgbà Bọ̀dé Ọlánìpẹ̀kun, fòdìde pé kí tìrìbùnà má gba àwọn ẹ̀rí náà wọlé jàre. Ó lóun yóò sọ ìdí tóun fi takò ó lópin ìgbẹ́jọ́ náà. Agbẹjọ́rò INEC, amòfin Eric Ogiego, ní ó yẹ kí ẹlẹ́rìí Rhodes-Vivour yìí mọ̀ pé kò sóhun tó burú nínú kéèyàn jẹ́ ọmọ orílẹ̀-èdè méjì lábẹ́ òfin ilẹ̀ wa. Abilékọ Fáṣídì sì fèsì pé ọ̀rọ̀ kéèyàn jẹ́ ọmọ orílẹ̀-èdè méjì lábẹ́ òfin ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ní kóun wá jẹ́rìí nípa ẹ̀, òun ò mọ̀ nípa èyí tí òfin Nàìjíríà sọ. Ọlánìpẹ̀kun ní kí obìnrin náà sọ ọjọ́ pàtó àti ibi tí oníbàárà òun Hamzat ti béèrè láti di ọmọ ilẹ̀ Amẹ́ríkà. Àmọ́ ó fèsì padà pé òun ò lè tú àṣírí ìyẹn o, torí òfin ilẹ̀ Amẹ́ríkà Privacy Act tọdún 1974 kò fààyè gba òun láti sọ irú nǹkan àṣírí bẹ́ẹ̀ síta. Agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní tiẹ̀, amòfin Norris Cockers, béèrè lọ́wọ́ ẹlẹ́rìí yìí bóyá ó mọ̀ pé Hamzat ti jẹ́wọ́ tẹ́lẹ̀ pé ọmọ ilẹ̀ Amẹ́ríkà tún lòun. Ó lóun mọ̀ bẹ́ẹ̀. Ń ní Quickers bá yíjú sí ìgbìmọ̀ onídàájọ́, ó ní, "Olúwa mi, òfin ni ẹlẹ́rìí yìí wá ṣàlàyé ẹ̀, kì í ṣe kókó ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà mi. Ẹ̀rí yìí kò wúlò lórí ẹjọ́ tó wà nílẹ̀, ẹ̀ dànù." Onídàájọ́ Arun Ashom tó léwájú ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta náà, èyí tí onídàájọ́ Michael Abdullahi àti onídàájọ́ Ip Braimoh jẹ́ ọmọ ìgbìmọ̀, sọ pé àwọn gba àwọn ẹ̀rí náà wọlé. Wọ́n ní káwọn olùjẹ́jọ́ tó tako àwọn ẹ̀rí yìí ṣàlàyé ìdí tí wọ́n fi takò ó tó bá ti yá. Wọ́n sì sún ìgbẹ́jọ́ tó kàn sí ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2023. Ṣáájú ni amòfin àgbà Ayẹni ti kó àwọn ẹ̀dà èsì ìdìbò kan tó ṣàfihàn ìyàtọ̀ àti àìdọ́gba pẹ̀lú ohun tí àjọ INEC kọ sílẹ̀ sórí fọ́ọ̀mù EC40A wọn. Gbogbo ẹ̀ sì ni ìgbìmọ̀ yìí gbà wọlé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.